الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwa èèyàn wa tí aláǹfààní àti mọ̀ wá lé, a sì tọrọ sílé iṣẹ́ tá a wà yìí, Ọlọ́run kó bá fi bárọ̀kà sí i. A tọrọ fún àwọn tí Ọlọ́run bá ń lò táyé yìí fi ń ṣẹ́kù ní gbogbo nǹkan tọ́lọ́run fi ń lo ẹnì kọ̀ọ̀kan, láwọn bàbá tọ́lọ́run bá ń lò níbi owó, láwọn ustaz wa, àwọn afá wa tọ́lọ́run bá ń lò níbi ààyè àbí níbi ìmọ̀, níbi mímọ̀, kí Ọlọ́run bá kó dákun kó bá lékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn afá tí wọ́n wá bí tí wọ́n wá ń ṣe prógámù, Ọlọ́run kó san ẹnì kọ̀ọ̀kan lẹ́san. Gbogbo àwọn tí ṣiṣẹ́ ń bí pátá, Ọlọ́run bá kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan, kó san wá ní ẹ̀san olóore. Àtàwa táwọn wá táwọn wí, àtàwọn èèyàn wa tí ń bẹ́lẹ̀ tí wọ́n ń gbọ́ náà, kọ́lọ́run bá kó ṣe ẹ̀san, ẹ̀san oore, ẹ̀san àlùbáríkà fún ẹnì kọ̀ọ̀kan. Ọlá àánú ọlọ́lá ìjẹ́kan ṣọba Allah. Now, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́pìkì tí a ń bá bọ̀ láti ẹ̀yìn, àlàyé tá à ń ṣe bọ̀ nípa zakatul fitr, ìyẹn tá a mọ̀ sí kíni, tá a mọ̀ sí jákà, tí à ń yàn ní ọdún kọlà àbí láàárọ̀ ọjọ́ ọdún, tó yẹ jẹ́ pé àárọ̀ ọjọ́ ọdún ni àsìkò tí ó dáa jù tí Islam fẹ́ kí a yàn. Jákà tí à ń sọ yìí tá a mọ̀ sí zakatul fitr, à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé nípa pé kí làwọn nǹkan tí a lè fi yan jákà, àsìkò wo ni a lè yan fún, la lè yan zakatul fitr yìí, àti pé kí ni àwọn òfin tó dìrọ̀ mọ́ yíyọ zakatul fitr. Púpọ̀ ẹ̀ ni a ti ṣe ní àlàyé tán nípa àwọn àlàyé tá a ṣe. A ṣàlàyé nípa pé a yọ jákà fún àwọn tí ń bẹ lábẹ́ wa, láwọn tí ò lágbára àti kíni, àwọn tí ò lágbára àti yọ zakatul fitr. So àmẹ́ tó bá lágbára yóò ṣe kíni, yóò yọ fúnra ẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀ náà, òun náà ní fi bí àwọn sheikh wa, Sheikh Fadlullahi fajazakumullahu khaira, nípa pé àwọn tí ń bẹ ní abẹ́ wa wọn lẹ́yìn tí a fẹ́ yan zakatul fitri fún, láwọn ọmọ, láwọn ìyàwó, àwọn tí ń ṣiṣẹ́ lábẹ́ wa ń kọ́, bóyá èèyàn ní dírẹ́fà tá a mọ̀ sí ṣòfẹ́ tí ń wakọ̀ fún, àbó ní gateman tí ó jẹ́ gardien, àbó lọ́mọ ọ̀dọ̀ kan lọ́dọ̀, ṣé àwọn eléyìí náà, ṣáwọn náà ń bẹ lẹ́ni tí a gbọ́dọ̀ yọ fún, àbí kí àwọn wọ̀nà àti yọ kiri àti yọ tí wọ́n fúnra wọn?
Alhamdulilayi, wasalaatu wasalaamu ala rasulillah. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ kí àti ìgẹ̀ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Kọ́lọ́n kó bá ní san àwọn dọ́kítọ́rù wa ní ẹ̀san rẹ̀ àti àwọn sheikh wa, ẹ̀kú ìgbìyànjú, kọ́lọ́n kí òfin òṣùwọ̀n ṣe rẹ̀ yín. Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, alákọ̀ọ́kọ́ náà, gbogbo àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ lábẹ́ wa, àwọn ṣòfẹ́ wa ni o, àwọn gàdíàn wa ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọlọ́kan òjọ̀ kan tí wọ́n tún lè ṣe fún wa ni o, tí wọ́n bá jẹ́ mùsùlùmí, kò sí nǹkan tó kàn pẹ̀lú ohun tí a mọ̀ ní zakatul fitr. Àfẹ́ wọn fẹ́ yàn, a sì fẹ́ ní kí wọ́n yan àbíbá kan torí wọn kì í ṣe mùsùlùmí. Islam ò béèrè nǹkan kan lọ́dọ̀ wọn ní ohun tí ó jẹ mọ́ zakatul fitr. Tó bá ṣe pé mùsùlùmí ni wọn, eléyìí ó rọrùn ká pín sí ọ̀nà méjì. Ọ̀nà alákọ̀ọ́kọ́ òun náà ni wípé jíjẹ mímu wọn, ṣáwa là ń gbé, ṣọ́run wa ni ó wà àbí kìí ṣọ̀run wa? Tó bá ṣe wípé jíjẹ mímu wọn ọrùn wa ni ó ń bẹ, ó ti ń bẹ nínú ohun tí a mọ̀ ní àkọọ́lẹ̀ tí ó wà láàrin wa, ìyẹn ìwé ìfọwọ́sowọ́pọ̀ tó dì wá pọ̀ wípé jíjẹ wọn mímu wa ọwọ́ wọn ní ń bẹ. Tí wọ́n bá lágbára láti lè yàn fúnra wọn, wọ́n yàn fúnra wọn gẹ́gẹ́ bí ìyàwó àti ọmọ. Tí wọn ò bá lágbára láti lè yàn fúnra wọn, àwa la yàn fún wọn, nítorí pé jíjẹ mímu wọn ọrùn wa ní ń bẹ. Tó bá ṣẹlẹ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ wa lóòótọ́, ṣùgbọ́n jíjẹ mímu wọn kò sí ní ọrùn wa, kò sì sí nínú ohun tájọ fẹ́nu kò sí, eléyìí báyìí kò sí nǹkan tí ó kàn wá pẹ̀lú ohun tá a mọ̀ ní zakatul fitr tí a yàn fún wọn. Wallahu ta'ala a'lam.
Akí àwọn sheikh wa, jazakumullahu khaira. Àlàyé tí wọ́n ṣe fún wa ni pé àwọn tí máa ń bẹ lábẹ́ wa, láwọn tí ń ṣe lábẹ́ wa, ní dírẹ́fà, ní gateman, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn gardien àbí àwọn ọmọ ọ̀dọ̀ tí ń bẹ lábẹ́ wa, tó bá yẹ pé jíjẹ múmu wọn ọrùn wa ní bẹ, gẹ́gẹ́ báyìí sọ pé gbogbo àwọn tí ń bẹ lábẹ́ wa láti yọ zakatul fitr fún, ìgbà yẹn láàyò fún wọn nígbà tí wọn ò bá lágbára. Àmọ́ tí wọ́n bá lágbára, kí wọ́n yọ fún wọn ní èyí tí ó dáa. Àmọ́ gbà jíjẹ múmu wọn sí lábẹ́ wa, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń gbowó, wọ́n sì ń lọlé ni, àwọn náà ló ṣe kiri, àwọn náà ló yọ nǹkan wọn fúnra wọn. Bí a bá ní dáadáa ká bá ní nǹkan tá a fẹ́ ṣe fún wọn, ọ̀tọ̀ ní tọ́pìkì wọn. Àmọ́ èyí tó jẹ mọ́ zakatul fitr tọ́lọ́ wọn bá pa wọ́n láṣẹ, àwọn náà ló ṣe kiri, àwọn náà ni yóò yọ fún àwọn gbà tí jíjẹ mímu wọn ò sí kiri, tí ó sì ní abẹ́ wa. Lábẹ́ ọ̀rọ̀ yìí, ẹ padà sí ọ̀dọ̀ Sheikhana Al-Fadil, àwọn náà lè Sheikh Abdulsamad, lórí pé zakatul fitr tàtẹ̀ wá sọ láti ìgbà tá a ti bẹ ọ̀rọ̀ àtàkọ́kọ́ àtẹ̀kejì kí a tó parí ní sìn, òun ni pé ta ni ayọ̀ kí ni ayọ̀ gbàdo ni ayọ̀ rẹ̀ sí ni nǹkan tá a fẹ́ yọ òun, kí ni òdiwọ̀n nǹkan tí ó yẹ ká yọ fún zakatul fitr?
No. A kí àwọn dọ́kítọ́rù lórí ìbéèrè tí wọ́n tún padà béèrè yìí. Tí a bá wo òdiwọ̀n zakatul fitri tí ó yẹ kí a yọ, ẹ rí i pé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lásìkò ayé ànábì, ó ní bí ànábì ṣe yọ. So àwọn afá wọn wá wò wípé èyí tí ànábì yọ lásìkò rẹ̀, a rí wípé òdiwọ̀n ọwọ́ mẹ́rin báyìí tí ó pa ọwọ́ pọ̀ báyìí, ó kí mẹ́rin àkọ́kọ́, ìkejì, ẹ̀kẹta, ìkẹrin, tó jẹ́ ẹni tí ọwọ́ rẹ̀ ṣe kí ni, tó sì fẹ̀ dáadáa. Ẹ̀rí so àwọn afá wa ní ìgbọ̀nwọ́ mẹ́rin yìí ó dúró ní kìló 3. Tí a bá wò, tí a fi ní dààmú ra wa wípé kìló 2.5 ó lé ká fi sí kìló 3 tá a máa sí sáà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe. Tá a bá wò yìí tí ànábì wa Muhammad ṣe yìí, so ànábì gbé kalẹ̀ bẹ́ẹ̀ fún wa wípé ká lo ọwọ́ gbọ̀n mẹ́rin, yàtọ̀ sí ẹlòmíín náà bá ahun débẹ̀, yóò lọ wá ọmọ kan tó já sí pé ọwọ́ rẹ̀ kò ju bẹ́ńbẹ́ kan lọ, wíwá ní èyí tí ànábì ṣe ni màá ṣe, kí ọwọ́ sínú ẹ̀ kó jẹ́ mẹ́rin ti ẹnìkan. Rárá, so á wọ ẹni tí ó jẹ́ géńdé tí ọwọ́ rẹ̀ sì fẹ̀ dáadáa. So tá a bá mọ̀ wípé a fẹ́ lo àwọn múdù tí à ń lò yìí, kéèyàn papọ̀ sínú kìló 3, eléyìí náà ni ó máa jẹ́ òdiwọ̀n zakatu fitri ti ẹnìkan nínú òfin Islam. So ló jẹ́ bí eléyìí ṣe lọ nìyẹn. Wallahu ta'ala a'la wa a'lam.
Mo rí i pé lábẹ́ àlàyé tí Sheikh ṣe yẹn, yóò wù mí bóyá ẹ bá ní nǹkan sí kejì láti lè fi kún bàlàyé mi tí a ṣe.
Kí Ọlọ́run kí ó bá ní san ní ẹ̀san rẹ̀, dókítà àti àwọn Sheikh wa náà. Ìdáhùn náà ni wọ́n ti fún lésì yẹn nípa wípé Àwọn olùmọ̀, kọ́lọ́n kó san wọ́n lẹ́san rẹ̀ fún ìgbìyànjú wọn lórí wa àti lórí Islam, wípé kó súnmọ́ kìlómítà ìyẹn ohun tá a bá fẹ́ yọ.
Àmín.
Tí a bá ní ká wò á rí wípé àwọn kan tá a fẹ́ yọ yìí ó yàtọ̀ sí ara wọn. Ìyàtọ̀ ń bẹ láàárín pípọ̀ nǹkan àti agbára tí nǹkan ní. Tá a bá ní pípọ̀ nǹkan, ìyẹn ló ń ta mọ̀ ní bó ṣe kàǹtìtì ẹ̀, bó ṣe pọ̀ sí, ó pọ̀ nìyẹn, ó pọ̀. Ṣùgbọ́n tá a fẹ́ sọ wípé agbára tí nǹkan ní, òun ni power.
Wíwo.
Wíwíwo nǹkan, òun ni power. Àwọn nǹkan yìí kì í ṣe nǹkan kan náà, ká gbọ́ra wáyé. Àwọn nǹkan yìí kì í ṣe nǹkan kan náà. Ní ohun tá a mọ̀ ní agbára ni, wọn kì í ṣagbára nǹkan náà. Ala sabil mithal, lápèjúwe, tá a bá gbé ìrẹsì kalẹ̀ yìí pé a fẹ́ wọn ìrẹsì, a fẹ́ wọn kílò tó súnmọ́ 3, a fẹ́ wọn ìgbàdo kílò tó súnmọ́ 3, a fẹ́ wọn gàárì kílò tó súnmọ́ 3, a fẹ́ wọn àwọn nǹkan tó kù náà bẹ́ẹ̀ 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 lọ kílò tó súnmọ́ 3. A rí wípé tá a bá wọn kọ̀ọ̀kan kalẹ̀, ká wá ní a fẹ́ lo múdù èyí tá a fi ń wọn nǹkan, pé bóyá ọwọ́ táwọn afáwájúwe ni o àbí tí wọ́n ń lò nísìnyí náà la fẹ́ wọn, a rí wípé nǹkan tó fẹ́ wà ńlẹ̀ tá a fẹ́ wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìkan ò ní súnmọ́ kan. Ǹjẹ́ látara àdí èyí, ṣé pọ́à ni Ìsìláàmù béèrè lọ́dọ̀ wa ń bẹ̀ ni? Káyọ̀ nínú ẹ̀ fúnra wa. Ìyẹn ni pé ṣé wíwúwo nǹkan òun ni Ìsìláàmù béèrè wa lọ́dọ̀ ẹ̀ ni, àbí pípọ̀ nǹkan? Púpọ̀ nǹkan ni Ìsìláàmù béèrè lọ́dọ̀ wa. Àgbọ́ra wáyé, púpọ̀ nǹkan ni Ìsìláàmù béèrè lọ́dọ̀ wa ń bẹ̀. Ìsìláàmù ò béèrè agbára nǹkan bó bá ṣe wíwo tó. Tọ́rọ̀ bá wá jẹ́ bẹ́ẹ̀, yóò máa jẹ́ pé púpọ̀ àwa tí a máa ń gbé sórí wípé kílò 3 ó súnmọ́ àbí kílò 3 ni láwa gbé sórí gbogbo àwọn nǹkan náà tá a máa ń yọ, eléyìí fi kọ́tọ̀ òun kápẹ́ nǹkan ní nǹkan tó lókun jẹ́ ó kù díẹ̀ káàtó ẹ̀rí. Ǹjẹ́ látara díẹ̀ yìí, Ìsìláàmù nílò púpọ̀, kò nílò agbára níbẹ̀ pé wíwíwo nǹkan bó ṣe tóbi tó. Èyí tó dáa jù, ká má sọ pé à ń lo ohun tí ó jẹ mọ́ kílò. Ẹ jẹ́ ká wá nǹkan tí wọ́n ń ṣe nísìnyí tó yẹ pé alhamdulilayi, Ọlọ́run tí ń pé kó wà ní orí igbá káàkiri tó yẹ kó wọ́n máa ń tà láwọn múdù yẹn kéékèèké yẹn, káwọn mẹ́rin. Èmi sì ń bẹ tó ṣe wípé wọ́n ṣe ó tóbi díẹ̀ tó ṣe pé méjì ẹ̀ ní tẹnìkan. Èmi sì ń bẹ tó tóbi pátápátá, ẹyọ kan báyìí òun ni ti ẹnìkan. Ìyẹn la nílò. Kò bá jẹ́ gàrí la fẹ́ lò, kò bá jẹ́ ìrẹsì ni o, kò bá jẹ́ ẹ̀wà ni o, kò bá jẹ́ ohun yòówù kó lè jẹ́, nǹkan kan náà láàrin wípé kàǹtìtì ẹ̀ ó jẹ́ ìyẹn púpọ̀ ẹ̀, kọ́lọ́run kí ó gbà fún wa.
Ẹ kí àwọn ustazi wa, kí Ọlọ́run kó bá wa kí kó bá wa san yín ní ẹ̀san olóore. Àlàyé tí wọ́n ṣe fún wa òun náà ni pé Ìsìláàmù fẹ́ pípọ̀ nǹkan torí pé nǹkan tá a fẹ́ fáwọn èèyàn kó lè tó wọn, kó lè tó wọn. Ìsìláàmù fẹ́ kó pọ̀, láì fún wọn kó pọ̀. Lábẹ́ ọ̀rọ̀ yìí, òun náà ni pé nǹkan tí a bá ní ká gbé sórí kílò, ká fi kílò ká fi wọ̀n, tá a bá gbé sórí kílò nísìnyí, tá a bá wọn kílò 3 ìgbàdo, tá a wọn kílò 3 ráìsì, tá a wọn tiẹ̀ bẹ́ẹ̀ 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 lọ, ó lè má fẹ́ jọra wọn. Ṣùgbọ́n gbà tí a bá bù pẹ̀lú nǹkan tó yẹ kí a bù tó bá ti kún, nítorí nísìnyí tó bá ìgbàdo la fẹ́ wọn, tá a bá bu ọwọ́ 2 àbí 3 sórí kílò ńgbà mi, ó lè ti pé kílò 3 tá a nídìí. Èyí sì ní a lè bù tọ́wọ́ 4 àbí 5 kó tó lè ṣe kíni, kó tó lè tó kílò 3 yẹn. Tí ọ̀rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, ká kó padà sórí kíni, ká padà sórí nǹkan tí Islam ní kí ká máa lò, ká rí i pé ẹni tí ó bá ní múdù yẹn kí ká lò. Tá a bá wá wá múdù náà tí a bá rí, ká fi ọwọ́ wa kí a fi bù ní bíbù tí yóò yanjú dáadáa, kí Ọlọ́run bàbá lànà kó gbà ní ìbàdàn lọ́wọ́. Ká sì má ṣàwọn, ká máa wò pé bóyá ọmọ wo lọ́mọ kéré jù gẹ́gẹ́ bí ustaz ṣe sọ fún wa, bẹ́ẹ̀ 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 lọ, kí Ọlọ́run kó wà pẹ̀lú wa. Náà tá a bá wá yọ zakawọn, tá a yọ zakawọn, Sheikh, àwọn wo ló yẹ ká gbé zaka fún, Sheikh Abdulsamad?
Alhamdulillah, akí dr lórí ìbéèrè tí wọ́n tún padà jù sí wa. Yíyọ zakatul fitri, àwọn wo ni ó ní ẹ̀tọ́ kí a gbé fún? Tí a bá wo nínú ẹgbàá wa hadisi Anabi wa Muhammad tí a kà kọjá, anabi jẹ́ ká mọ̀ wípé tu'mat lil miskin aw lil masakin, wípé yóò máa jẹ́ oúnjẹ fún àwọn aláìní. Ó yẹ sí pé ní tá a fẹ́ gbé zakatul fitri fún, Ẹni tó ní bùkátà sí àyè fi zaka fi ṣe ọ̀rẹ́ wípé eléyìí tí ń bá gbé fún yóò mọ̀ wípé mo ṣe dáadáa sóhun tóun náà sì nídìí tó gbé kò nídìí nǹkan yìí. Àwọn ẹni tó nídìí rẹ̀ wọ́n bẹ́ńlẹ̀. Wọ́n yá sí pé àwọn ẹni tí a gbé fún, àwọn ẹni tó yá sí pé wọ́n ní bùkátà sí, èyí á gbé fún fukara masakin tí àwọn afá pẹnu sí wípé a lè gbé fún. So àtúpadà rí apá kan afá wípé so àwọn èèyàn mẹ́jọ tí Kùránì sọ, àmọ́ afá ní rárá, so zakatul mali ní eléyẹn. So àmọ́ àwọn méjì tó pọn dandan á gbé fún ẹni pé kò rí oúnjẹ òòjọ́, kò rí jẹ, nǹkan tí ó jẹ lójúmọ́ kan kò sí lọ́dọ̀ rẹ̀, irúfẹ́ wọn níbẹ̀ wọn ní bùkátà sí. Bákan náà tá a bá rí inú al-aqrab, àwọn ẹni tó súnmọ́ pé inú àwọn ẹbí wa, so àwọn ẹni bẹ́ẹ̀ wà nù rẹ̀, tí a bá gbé fún àwọn eléyìí náà ó tún dáa jù sábà wípé a nawọ́ oore yìí sínú ẹbí wa. Ìsìlámù káyé nídìí eléyìí ni kí a gbé fún fẹ́ àwọn ẹni bẹ́ẹ̀. So eléyìí náà tó dáa jù. Ó já sí pé àwọn tá a gbé fún àwọn ẹni tí wọ́n súnmọ́ àtọ́jọ́ tí wọ́n sì ní bùkátà sí nǹkan yìí, a lè gbé fún wọn. Àbí wípé àwọn tá a gbé eléyìí ni ó kù díẹ̀ kí a tó fún, a sì ń fẹ́ pé kóun náà ṣe kí ni kó dunnú ní ọjọ́ ọdún. Àwọn ẹni tí a máa ń gbé zakatul fitri fún ni, kì í ṣe pé ní pọ́tíkì èèyàn kí ká gbé fún gẹ́gẹ́ bí òfin Islam. Wallahu ta'ala a'la wa a'lam.
Akí àwọn Sheikh Abdulsamad lábẹ́ àlàyé tí wọ́n ṣe Sheikh, òun ni pé wọ́n ní zakatul fitr pé àwọn alfuqara, àwọn aláìní, àwọn tí ò ní nǹkan tí wọ́n fẹ́ jẹ, gẹ́gẹ́ bí Ànábì sallallahu alaihi wasallam fi hadithi ni pé àwọn ní zakatul fitr jẹ́ ọ̀ranyàn fún láfún ní zakatul fitr afwan, àwọn ẹni tí a gbé jákà wá fún. Tí ọ̀rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ zakatul fitr yẹn wọ́n mẹ́ṣẹ̀ ọ̀rọ̀ kan, wọ́n mẹ́nu mọ́ ọ̀rọ̀ kan lórí pé àwọn mẹ́jọ tí Al-Qur'ani kà pé innamal fuqara, innama sadaqatu lil fuqara wal masakin wal amilina alayha, àwọn mẹ́jọ tí Al-Qur'ani kà yẹn pé ṣé a lè fún wọn àbí a lè fún wọn. Àwọn tí ó bá jẹ́ pé wọ́n ń ṣe mùsùlùmí lẹ́yìn tí wọ́n ń bẹ ládùúgbò wa tí wọ́n ń ṣe mùsùlùmí, tó yẹ pé báyà àpèjúwe nísìnyí ẹni tó dáná àwọn tá Al-Qur'ani kà ní al-mu'allafati qulubuhum, tá ṣe irú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣáwọn náà bẹ́ẹ̀ nù ẹni tí a lè fún, àbí àwọn al-fuqara wal-miskin faqat náà ni masakin náà nìkan ni a lè fún.
Kọ́lọ́n kí ó bá ní san dòkítọ́rù lẹ́sàn rí àti àwọn ṣẹ́kọ̀ọ́ tí wọ́n ti dáhùn lọ. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ, wọ́n ti yànnà náà fún wa nípa wípé a rí nínú àwọn olùmọ̀ tí wọ́n jẹ́ ká mọ̀ wípé kíní yìí báyìí kò lè kọjá al-fuqara wal-masakin, ẹni tó ní ṣùgbọ́n níní tó ní kò tó fún ọjọ́ ọdún, àtẹni tí ò ní rárá, ìyẹn làwọn méjèèjì yẹn, fakir àti miskin. A tún wá rí nínú àwọn olùmọ̀ tí ó ṣe pé ní tiwọn àwọn rí wípé zakatul fitr tata'adda ila ghayrihima, wípé zakatul fitr ó tún lè lọ sí ọ̀dọ̀ àwọn ẹlòmíì tó yàtọ̀ sí wọn, gẹ́gẹ́ bí kọ́ọ̀lù tí àwọn ṣẹ́kù wa tí wọ́n sọ. Ẹ̀rí kódà àwọn bá débi wípé àwọn ẹni tí gbèsè ń bẹ ní ọrùn wọn, a rí pé iná ń bẹ nínú àwọn mẹ́jọ tí Al-Qur'ani tọ́tọ́ rákọ̀ sí níbi zakatul mal, ẹ̀rí wípé àwọn ẹni tí gbèsè ń bẹ lọ́rùn wọn kéèyàn fún wọn ní zakatul fitr lóde wọn bí wọ́n bá ṣe ní bùkátà sí, gẹ́gẹ́ bí ohun tí a mọ̀. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n jẹ́ tí wọ́n kì í ṣe mùsùlùmí tí wọ́n sì ń bẹ pẹ̀lú wa, alákọ̀ọ́kọ́ náà kákọ́ mọ̀ yìí pé al-asl fi hadha al-amr, ìpìlẹ̀ fún kinní yìí òun náà ni wípé àwọn mùsùlùmí ni wọ́n ní. Nígbà tí ó bá jẹ́ pé bá ti rí wípé àwọn mùsùlùmí wọn ò ní bùkátà lọ sí díẹ̀ mọ́, a rí wípé ìhùn àrà àwọn tó jọ wọn, a wá rí àwọn ẹnìkan tó ṣe wípé a lè fi fa ọkàn wọn sínú Islam, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé zakatul mal gan lára náà a lè fi fa àwọn èèyàn ká fi fa ọkàn wọn sínú Islam. Ìdán tí a bá ti lè lo zakati owó, wọ̀mí báàbí àwòlá òun ni ká lo zakati oúnjẹ. Ṣé owó kò sí nǹkan tí èèyàn lè fi dá lára, ṣùgbọ́n oúnjẹ ó níwọ̀n òdiwọ̀n ibi tágbára ẹ̀ gbé mọ, kì í ṣe pa fi fún wọn ní agbára kan tí wọ́n lè ṣe. Ṣùgbọ́n tá a bá ní ká owó tí Islam tẹ̀ tó gbà láàyè pé ká fún wọn lówó, kò sí ohun tí èèyàn lè fi owó dá lára. Kódà èèyàn lè gba owó gan náà kó tó fi lọ dídú àwọn mùsùlùmí, yẹn kó fi jẹ́ alátakò fún mùsùlùmí. Pẹ̀lú bẹ́ẹ̀ náà a máa sọ wípé irú àwọn tí a sọ wọ̀nyí tá à ń rí wípé tá a bá bẹ̀rẹ̀ sí náwó oore fún wọn, wọ́n ó wọnú Islam ká fún wọn lábàá sọ bí.
A kí àwọn Sheikh wa shakarallahu sa'yakum. Nínú àlàyé tí wọ́n ṣe fún wa, òun náà ni pé ìpìlẹ̀ Nínú ọ̀rọ̀ zakatul fitri, àwọn mùsùlùmí ni wọ́n ní. Gẹ́gẹ́ bọ́lá ń ṣe sọ pé tuhratan lis-sa'im, bí Ànábì ṣe sọ sallallahu alaihi wasallam fún wa pé tuhratan lis-sa'imi was-sa'im, ìyẹn ni pé èèyàn fẹ́ fi ṣe àfọ̀mọ́ kùdìẹ̀kudiẹ àwẹ̀ tí ń bẹ́nu kiri tí ó ṣe nínú Ramadan. Bákan náà yóò sì máa jẹ́ pé idkhalu surur, ìfi ìmú ìdùnnú wọ̀ gbèsè ayé àwọn mùsùlùmí tí wọn ò ní báwo ni wọ́n ṣe ṣọdún. So àwọn mùsùlùmí ni wọ́n ní jákà, mùsùlùmí lágbè fún. Kó tó wá kan pé alẹ́gbẹ́ fẹ́lòmíì, gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, wọ́n ní pé ààrẹ mùsùlùmí tó ní bùkátà sí mọ́. So àwa ará wọn tí ì ṣe mùsùlùmí léyìí tá a láǹfààní àti fífa ọkàn wọn síbi pé kán mọ̀ pé ẹ̀sìn wa, ẹ̀sìn tó nífẹ̀ẹ́ èèyàn ni, ẹ̀sìn tí máa ń kó èèyàn jọ ni, ẹ̀sìn tó lè jẹ́ kájọ máa ṣe pọ̀ ni. So kò láì fi ká fún wọn. Àmọ́ ìgbà tí mùsùlùmí bá mẹ́lẹ̀, èèwọ̀ ni ká ṣe kí ni ká fún àwọn ẹlòmíì láwọn mùsùlùmí tí wọ́n ní bùkátà sí jákà, nítorí pé ìpìlẹ̀ àwọn ni wọ́n ní. Ìtorí ọdún lọ́lọ́run sì fi ní ká ṣe kiri, lọ́lọ́run fi ní kí ayọ̀ zakatul fitri. Nínú àlàyé tí Sheikh Abdulsamad ṣe ni pé àwọn èèyàn wa tí wọ́n súnmọ́ wa bí àbúrò bàbá wa, ẹ̀gbọ́n ìyá, àbúrò ìyá, àwọn tí wọ́n jọ ń kó wa káàkiri bẹ́ẹ̀, tá wa rí pé tọ̀ ó kù díẹ̀ kù díẹ̀ káàtó fún wọn, kí a rí pé á jẹ́ kí zaka yẹn kó dọ́dọ̀ wọn, ká ṣètọ́jú wọn, ká rí pé àwọn wọ́n pàtàkì pé kí á rántí wọn, kó tó kan pé a máa gbé lọ ibòmí, á gbé lọ ibòmí. Lábẹ́ ọ̀rọ̀ tí a sọ yẹn, ìjẹ́ a rí pé àwọn èèyàn ń bẹ lọ́dọ̀ wa tí wọ́n nídìí ẹ̀, àwa rí i pé àwọn èèyàn ń bẹ ní ìgbèríko míì tí wọ́n nídìí ẹ̀ ju àwọn tí ń bẹ lọ́dọ̀ wa lọ. Ṣé ó rọrùn ká gbèrú zakat fitri lápèjúwe ní sàwọn táwọn à ń Kútọ́nù, kí wọ́n ya jáka wọn ká máa gbé lọ àwọn kókó láwọn ibi tí wọ́n rí i pé àwọn mùsùlùmí ń bẹ, àmọ́ àwọn èèyàn nídìí ẹ̀ ń Kútọ́nù mìíràn, ṣùgbọ́n àwọn tó wà lókòkò ẹ̀ ìdíje tí wọ́n tún ṣe kiri ó tún pọ̀ dáadáa. Ṣé ó rọrùn láti máa gbé àwọn nǹkan bẹ́ẹ̀ lọ irú àwọn kókó àwọn ibòmíì tí a fi ìlú ibi tá a wà ńlẹ̀ ńlẹ̀ á wà gbé lọ ìlú mi? Hayakumullah sheikhana.
Kí Ọlọ́run kó bá ní san yín lẹ́san rẹ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, ìbéèrè kan ni tí ó dáa púpọ̀. Alákọ̀ọ́kọ́ náà, kò sí bó tilẹ̀ wù kí ó jẹ́, Islam ń fẹ́ pé ká máa bẹ̀rẹ̀ gbogbo nǹkan dáadáa pẹ̀lú ìsúnmọ́ni látara ilé ẹni, àkólára ilé, àbọ̀sádùúgbò, àbọ̀sádùúgbò, àbọ̀ sí ìlú, àkó nílùú, àbọ̀ sílùú mi. Bí Islam ṣe tó nìyẹn. Lóde ìgbà tá a bá ti rí àwọn ẹni tí wọ́n ní bùkátà sí nínú ìlú tó ṣe wípé à ń bẹ, tí wọ́n ní ká kọ́kọ́ yanjú náà. Nígbà tá a bá wá rí àwọn tó ní bùkátà sí, ìgbà náà ló lẹ́tọ̀ọ́ fún wa nínú Islam ká gbé kó ń bẹ̀, ká náà gbé lọ sí ìlú mi. Ilé ni ó kọ́kọ́ yó ná kó tó di wípé ìta ó yó. Lóòótọ́ mùsùlùmí kan náà ni gbogbo wa, ṣùgbọ́n ìsúnmọ́ tá a fi súnmọ́ra wa yẹn, ètò wa kọ́, ètò Ọlọ́run ni. Látara àdé yìí, bí a bá sì fẹ́ bẹ̀rẹ̀ dáadáa síra wa náà, bá ṣe súnmọ́ra wa náà ni. Bó ṣe jẹ́ pé tí nǹkan bá fẹ́ kàn wá ní nǹkan tó kù díẹ̀ káàtó, ẹni tó súnmọ́ wa yóò gba nǹkan náà sára ju ẹni tó ṣe pé ó jìnnà sí wa lọ. Wallahu ta'ala a'lam.
A kí àwọn Sheikh wa, kọ́lọ́n kí ó bá kí bẹ́ẹ̀ náà ni a kí àwọn sàlọ̀ sàlọ̀ Samad. A kí ẹ̀yin náà tí ẹ láǹfààní láti lè mọ̀ wò wá lé ọ̀rọ̀ tí à ń yanjú bọ̀ tá à ń bá bọ̀ láti ìgbà tí a ti pàdé. Òun náà ní kiri, òun náà ní ètò nípa zakatul fitr tí a mọ̀ sí jaka, léyìí tí a yàn ní ìparí Ramadan tí gbogbo wa náà ti ń palẹ̀ mọ́ ẹ̀ ní àsìkò tá a wà yìí. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó ṣe nírọ̀rùn fún wa, kó ṣe wá lẹ́ni tí ó máa ṣe kíni, tí ó máa yan zakatul fitr, kó má jẹ́ pé àwa máa ṣe kíni, a máa gbàjọ ni. Lábẹ́ ọ̀rọ̀ yẹn, insha Allah ta'ala, láàrin ìṣẹ́jú díẹ̀ a padà wá. Tá a bá ti padà dé, insha Allah, a máa tẹ̀síwájú. Wa sallallahu wa sallam ala nabiyina Muhammad.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد.
صلى الله عليه وسلم
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Lẹ́ẹ̀kan sí a kí gbogbo àwọn ará ilé tí aláǹfààní àti mọ̀ wò wá, a sì tún kí gbogbo àwọn afá, gbogbo àwọn mashayikh lẹ́yìn tí àjọ ń bẹ níbí látòrọ̀, tàjọ ń bẹ níbi tí àjọ ń fomi jomi tó ọ̀rọ̀. Tọ́pìkì tó wà lórí tébù tí a yanjú, òun náà ni kiri, òun náà ni jákà tá a mọ̀ sí zakatul fitr. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àlàyé náà ni a ti ṣe nípa jákà lẹ́yìn tí a mọ̀ sí zakatul fitr. Zakatul fitr tí a wá wí léyìí tí a ń bá bọ̀, tí a ti ṣe ọ̀pọ̀ àlàyé ń bẹ, àwọn ìdájọ́ tí ó dìrọ̀ mọ́ kí la ń pè ní zakatul fitr, àwọn wo la lè yọ fún, àwọn wo la lè fún, àti pé àwọn àsìkò ló yẹ kí a yọ, àtàwọn nǹkan míì, àwọn nǹkan míì tí ó dìrọ̀ mọ́ zakatul fitr àti yanjú ẹ̀ insha Allah ta'ala. Ní ìparí, àwọn nǹkan méjì mẹ́ta léyìí tí ó ṣe kókó léyìí tí a lè sọ ní àwọn nǹkan míì ní àsìkò yìí tó jẹ mọ́ ọ̀rọ̀ zakatul fitri nínú àwọn nǹkan tí a ti sọ, òun náà ní pé kiri a sáyé mẹ́nu bà gbólóhùn méjì mẹ́ta lọ́wọ́ parí lẹ́yìn tí a fi yanjú tọ́pìkì tí a ń bá bọ̀ nípa zakatul fitri insha Allah ta'ala. Sheikh, a ti sọ lẹ́ẹ̀kan nípa pé zakatul fitri nǹkan tá a lè yọ àtàwọn tí a lè yọ fún. Tọ́ àwa wà ní àdúgbò kan, ṣe mọ̀ Islam ní afẹ́ fífi ìdùnnú sí ọkàn àwọn aláìní ní ọjọ́ ọdún ni, àti pé láti lè fi ṣe pẹ̀ṣẹ̀rẹ́ fún kíni, fún àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí wa nínú oṣù Ramadan. Lábẹ́ gbogbo yẹn, ṣé ó rọrùn, ṣó dáa nínú oṣù Ramadan àbí nínú yíyọ zakat fi nínú zakat fitr kéèyàn ó fi owó fi yọ? Lápèjúwe nísìn, irú ẹnìkan ṣo tó mọ̀ pé òun fẹ́ yọ ìrẹsì kìló 3, ó sì mọ̀ pé sẹ́sàn ni wọ́n ń ta àtàmọ̀sókú pọ̀hùn, ó sì mọ̀ pé tọ̀ tí n bá mú mi sẹ́sàn tí n bá fi ṣe sáà nísìn, mo ti ṣe kí ni, mo ti yọ jáka náà lónìí. Àbí àwọn ọmọ tó wà lọ́la bẹ́ẹ̀ mi, àwọn 10 ni, tí ó bá ṣí mi sẹ́sàn ọ̀nà 10 tó fi ṣe sára tó fẹ́ nìkan bó ti yọ sẹ́, àbí ọ̀rọ̀ yẹn ni kó jẹ́ pé oúnjẹ tí Islam sọ yẹn náà, òun náà ni a fi yọ náà.
Jazakumullahu khair, kí doctor. So nípa ìbéèrè yẹn, ǹjẹ́ a lè fi owó fi yọ zakat al-fitri? Lágbọ́nrin yẹn, àwọn afá wọn pín níbẹ̀. So àkọ́kọ́, àpapọ̀ àwọn afá wọ́n ní èyí tó fi dáa jù náà ni wípé nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ànábì júwe nípa zakatul fitri, so òun náà ni kí a fi yọ ló fi dáa jù. So a tún rí apá kan àwọn afá wípé tó bá já sí pé ibi agbègbè ibi tá a wà, so wọ́n bùkátà sí wípé kí a fi owó fi yọ zakatul fitri, a lè gbé owó kalẹ̀. Lákìnnì gbólóhùn tí àwọn sọ yẹn, àwọn àfa ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn àfa wọn ò fi ara fi mọ́. Kí ló fà ní wípé lásìkò ya Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí a fi owó fi yan zakatul fitri ó wà lásìkò ya Ànábì. Ànábì lè gbé owó kalẹ̀ kó fi ṣe kí ni, kó fi yan zakatul fitri, pé àwọn èèyàn ní bùkátà sí owó lásìkò yẹn, àtàwọn sọ̀hábà wọn lè ṣe bẹ́ẹ̀. Làkínní Ànábì ò ṣe bẹ́ẹ̀. So Ànábì yọ pẹ̀lú àwọn nǹkan tí wọ́n ń jẹ nílùú, ó yọ fún wọn. So tẹ́yìn bá wá yọ pẹ̀lú nǹkan tí wọ́n ń jẹ nínú, gẹ́gẹ́ bí àlàyé táwọn àfa ṣe lẹ́kàn pé tá bá tó gbówó sórí ẹ̀, so ó fi dájú wípé a tún ṣe dáadáa sí wọn pé àá, so kíní pọ̀ ńlẹ̀, ẹ gba zakatul fitri, ẹ tó gba owó yìí sórí ẹ̀, kẹ́ ẹ fi wá nǹkan ṣe sórí ẹ̀, ó dáa jù. Làkínní ká wá ṣe kọ́ìdì wípé mo lè fi owó fi yọ, ká wá fi nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi yọ yẹn ká wá fi ń kalẹ̀, àwọn àfáà ní kò kún tó tó ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà. Èyí tó dára ni pé ká sí pé ká yọ pẹ̀lú oúnjẹ tí Ànábì fi yọ ló fi dáa jù. Wallahu ta'ala a'la wa a'lam.
A kí àwọn ustaz wa, ustaz Sheikh Abdul Samad, lórí pé zakatul fitr, èyí tó dáa jù ní ká ṣe kíni, ká ṣe sunna nabi sallallahu alayhi wa sallam nípa pé ká yọ pẹ̀lú àwọn oúnjẹ tí à ń jẹ nínú ìlú. Tí a bá yọ tán tá a wá fowó fi pẹ̀lú ẹ̀, kò láì fi lábẹ́ pé a ṣe dáadáa ni. Wọ́n sì ṣàlàyé fún wa pé aláwọ̀ afá míì tí wọ́n ní a lè fowó fi yọ, ṣùgbọ́n ànábì lówó tó sì rí pé àwọn èèyàn nídìí owó kó tó má fowó fi yọ, pé kó tó jẹ́ pé Oúnjẹ yẹn náà ni ó ní ká fi máa yọ. Àmúdájú nígbà tá a bá yọ oúnjẹ tán, ká ṣe kíni, ká fi kún, ká fi ṣe dáadáa sáwọn èèyàn, torí pé kí dùnú tá à ń fẹ́ ń jọ ọdún yẹn kó bá lè ṣe kíni, kó bá lè máa bẹ ní àwùjọ inú ilé, káwọn náà ó jẹun, kí wọ́n wà dáadáa nínú ilé. Wallahu ta'ala alam. Báyà lábẹ́ ọ̀rọ̀ yẹn, àmọ́ báyà ustaz wa wọn ní àwọn àfikún kan tí wọ́n bá fi kún lórí ọ̀rọ̀ tí a sọ yẹn.
Ṣeun gan, dókítà. Sheikh, kọ́lọ́n kó bá ní san ẹnìkọ̀ọ̀kan ní ẹ̀san rẹ̀.
وإياكم شيخ.
Wọ́n ti parí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n yóò kàn wípé kéèyàn ní gbólóhùn kan, gbólóhùn méjì lórí ọ̀rọ̀ náà. Tí a bá ní ká wo mọ́sálà yẹn, ọ̀rọ̀ lórí wípé a fẹ́ fi owó, a fẹ́ fi yọ zakatul fitir, àwọn àfa sọ̀rọ̀ ní orí ẹ̀, ṣùgbọ́n ó wù mí kí n mú gbólóhùn mẹ́ta kan wá nínú àwọn ohun tí àwọn àfa sọ. Gbólóhùn alákọ̀ọ́kọ́, alqawlu bil jawaz mutlaq, yẹn ala al-itlaq. Ẹ̀rí walqawlu thani Adam al jawaz ala al-itlaq, walqawlu thalitha at-tafsil. Tí a bá ní ká wò á rí wípé àwọn ẹnìkan ní tiwọn, wọ́n ní ohun tá a mọ̀ ní owó àti ipò oúnjẹ ní o níta wọn kò sí tí ò lọ nínú méjèèjì. Àwọn kan nìyẹn. Àwọn kan lọ síbi wípé ohun tá a mọ̀ ní owó kò lọ rárá fún zakatul fitir, oúnjẹ nìkan ni. Àwọn ẹlẹ́ẹ̀kẹta lọ síbi wípé làbúdà mina tafsil, èèyàn gbọ́dọ̀ lọ fọ kí n ṣàlàyé nǹkan náà, wípé àwọn náà wà lórí pé ohun tí ànábì ní ká fi yọ sallallahu alaihi wasallam ló ń jẹ, òun náà ní ká fi yọ. Ṣùgbọ́n tó bá ṣẹlẹ̀ wípé indal haja àbí lè maslahatin ma, tó bá ṣẹlẹ̀ wípé wọ́n ní bùkátà sí àbí àǹfààní kan wà níbẹ̀, àwọn yẹn lọ síbi wípé kò sóhun tó burú níbi kéèyàn fi irú kéèyàn fowó yọ dípò ohun tí wọ́n ní ká fi yọ. Kí ló dé tí mo fi mọ́lẹ̀ yìí wá? Òun náà ni pé àwọn tí wọ́n sọ wípé alqawlu bil jawaz ala al-itlaq, gbólóhùn kan ni tó kù púpọ̀ káàtó, torí tá a bá lọ sọ yìí pé bóyá èyí tó bá wọn inú méjèèjì ni kò ṣe ìtìyàrò ẹ̀, ohun tá a mọ̀ ní ṣàyẹ̀rọ̀ yìí à ń pa nìyẹn, ohun tá a mọ̀ ní ìlànà tánàbí gbé kalẹ̀ yìí àti ń pa. A sì fẹ́ jẹ́ ká mọ̀ alfarqu bayna zakatil mal wa zakatil fitr. A ní mọ̀ yàtọ̀ láàrin zakat owó àti zakat tó jẹ́ tó ń jẹ. Islam sì mọ nǹkan tó rí kó tó sọ wípé owó ni kẹ́ fi yọ eléyìí, oúnjẹ ni kẹ́ fi yọ eléyìí. Ǹjẹ́ látara àdé yìí, àwọn tí wọ́n ní èyí tó bá wọn kò ṣe ẹ̀ṣà nínú méjèèjì, àwọn eléwọ̀n yẹn wọn ò rí nǹkan kan sọ. Èyí tó lọ jù tó sì ń bẹ lórí ìlànà òun náà ni wípé ká fóúnjẹ yọ. Bó bá di pé dọ̀rọ̀ orí kan bá wá lórí kan bá wá tí zaka fẹ́ fi bọ́ fún yàn, ike bóyá àwárí oúnjẹ rà àbí ike bákan, ìgbà yẹn láṣọ pé má jẹ́ kó lọ lásán, fowó yọ. Wallahu ta'ala a'lam.
Tayyib, a kí àwọn mashayikh wa, kí Ọlọ́run kí wọ́n wá kí wọ́n kó wá san wọ́n ní ẹ̀san olóore. Ṣe rí lórí ọ̀rọ̀ tí a fi ń ṣàlàyé àárín yẹn, òun ni pé àdúgbò wa tá a wà yìí, púpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ nǹkan tí àwọn ṣẹ́yìn tó fi padà sórí ẹ̀, torí púpọ̀ àwọn èèyàn nísìnyí ojú tíra kan ni wọ́n máa ń kà. Tí wọ́n bá ti ka tíra olójú kan, tí wọ́n wà tíra olójú kan náà máa ń kà, tí wọ́n bá ka tíra olójú kan báwo náà ni wọ́n dì mú náà fi máa dàwùjọ láàmú. A lè fowó yọ, owó gan ló tiẹ̀ dáa ju kinní kan. So náà fi mú oríṣi ọ̀rọ̀ méjì mẹ́ta tí ń bẹ ńbẹ̀ táwọn àáfàá sọ wá, nítorí pé kí àlàyé yẹn kó bá lè yé tó, kó bá lè kún tó ni, nítorí pé kó má yẹ pé bóyá a kàn máa sọ lójú kan léyìí tí ó máa dàbí pé bóyá a ní máa fẹ́ a fẹ́ máa pọ̀ síbi kan ju ibì kan lọ. Lábẹ́ ọ̀rọ̀ yìí, àwọn kankan wà tí máa ń ṣẹlẹ̀ ládùúgbò wa, Sheikhana, tí máa ń ṣẹlẹ̀ tó yẹ pé tọ̀ lọ́dọ̀ ẹ̀yin imam àti àwọn àfa, àwọn jàmá mùsùlùmí, gbogbo jáka àwọn tí wọ́n bá yọ, ọ̀dọ̀ àfa náà máa ń ṣe kíni, ọ̀dọ̀ imam náà máa ń gbé lọ, àbí ká gbé lọ sọ́dọ̀ àfa. So imam ló wà gbàjọ, àfa ló gbàjọ. Ìgbà míì ń bẹ, àwọn àfa míì wọ́n á gbà, wọ́n á máa jẹ́ ńlẹ́ pẹ̀lẹ́lẹ́ hà, àwọn ẹlòmíì á gbà, wọ́n á sì pín fáwọn ènìyàn. So irú súrọ̀ bẹ́ẹ̀ yẹn, kí ni ẹ̀tọ́ tó yẹ ká ṣe, kí ni Islam gbà nímọ̀ràn yẹn? Ṣé dandan tá a bá yọ ká máa gbé lọ fún àwọn àfa ni, àbí àwa náà ká wo àwọn tí a rí i pé wọ́n ní bùkátà ká ṣe kí ni, ká gbé lọ fún? Pàápàá bá wa ń bẹ nínú ní bùkátà ká ṣe kí ni, ká gbé lọ fún àwọn náà.
Kí Ọlọ́run kí ó bá ní san dókítọ̀rù lẹ́san rẹ̀ àti gbogbo ẹnìkọ̀ọ̀kan wa náà.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n béèrè, ìbéèrè kan ni tí ó bọ́ sí púpọ̀ tó sì ń fẹ́ àlàyé, torí tí a bá ní ká wò, gbígbé zaka lọ sí ọ̀dọ̀ àwọn àfa àbí ọ̀dọ̀ àwọn imam, kò sí àṣìṣe níbẹ̀, torí bó tilẹ̀ kó jẹ́, àwọn àfa àti àwọn imam wọ́n súnmọ́ àwọn èèyàn ju àwọn èèyàn tó kù lọ. Ọ̀tún bá fẹ́ wá, ọ̀dọ̀ àfa ni; òsì bá fẹ́ wá, ọ̀dọ̀ àfa ni. Ẹni tó bá ní machine lápèjúwe kẹ̀kẹ́, òun ló fẹ́ lọ sí ọ̀dọ̀ mẹkánísíẹ̀n. Ẹni tó bá ní aṣọ tó fẹ́ rán ló fẹ́ lọ sọ́dọ̀ táyẹ̀. Ṣùgbọ́n gbogbo èèyàn pátápátá wọ́n ń darí sọ́dọ̀ imam, wọ́n sì ń darí sí ọ̀dọ̀ àfa pé kí wọ́n tún nǹkan táwọn níní, báwo làwọn ṣe lè ṣe, wọ́n sì mọ̀ káwọn máa ń lọ sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n àfa àti imam, àwọn nìkan bẹ̀rù Ọlọ́run ọba wọn nípa wípé tí wọ́n bá gbé zaka wá fún wọn, ojúṣe náà ni wípé kí wọ́n jẹ́ kí zaka kó lọ síbi tó yẹ kó lọ. Tí wọ́n fi gbé wá, wọ́n gbà wọ́n gbọ́ ni. Tí wọ́n fi gbé wá, wọ́n mọ̀ wípé wọ́n mọ àwọn èèyàn ju àwọn lọ, àwọn tó ṣe pé wọn ò ní láwùjọ, torí kí wọ́n tètè kanlẹ̀kùn fún àáfà, kí wọ́n tètè kanlẹ̀kùn fún ìmáàmù pé a ní bùkátà báyìí, ràn wá lọ́wọ́, ó yá lọ́wọ́ àwọn èèyàn ju kí wọ́n lọ bá àwọn olówó lọ. Ǹjẹ́ látara dé ìta bá ní ká wo àwọn ìlú tí wọ́n ti lọ síwájú nínú Islam, wọ́n á máa gbé zaka, zakatul mal, zakat owó ni o, zakatul fitri ni o, ìyẹn ti jákà, wọ́n máa ń kó lọ sọ́dọ̀ àwọn àfa, wọ́n máa ń kó lọ sọ́dọ̀ àwọn imam, látara wípé mọ̀ wípé àwọn èèyàn wọ́n máa ń lọ bá wọn tí wọ́n máa ń gbé bùkátà wọn lọ, táwọn sì máa pín fún wọn gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ, fi kún ohun tọ́lọ́run bá fún wọn nímọ̀ ṣẹ̀ríà tí wọ́n fi yanjú ẹ̀ tí ò ní sí gbàlejò bó fún wọn. Ṣùgbọ́n ká wá gbé dọ́dọ̀ imam àbọ́dọ̀ àfà, kó wá di wípé ìyàwó àfà á bá lọ́jà, kí ní ń tà? Á rí i pé àwọn nǹkan tí wọ́n kó wá ní zaka òun ní ń tà. Eléyìí báyìí, nǹkan tó yẹ pé ó burú ni, tí ó sì sí tàbí ṣùgbọ́n ń bẹ, ẹ̀ṣẹ̀ ń bẹ ń bẹ. Gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe eléyìí kó jáwọ́ ń bẹ, kọ́lọ́n kí ó kọ́ ẹnìkan kan àmọ́ ṣe. Ó dáa ká gbé lọ. Bẹ́ẹ̀ náà sì ní táwa náà bá mọ àwọn ẹni tí ò ní, ó dáa ká gbé lọ fúnra wa fún ẹni tí ò ní. Tá a bá wá mọ̀ èèyàn, a lè gbé sírú ọ̀dọ̀ àwọn ìmáàmù báyìí àbí ọ̀dọ̀ àwọn àfáà báyìí, àwọn ò mọ àwọn ẹni tí wọ́n fẹ́ pín fún pẹ̀lú ògo Ọlọ́run.
A kí àwọn Sheikh wa insha Allah ta'ala, bóyá ẹni kankan tí ẹ fẹ́ fi sí rọrọ̀ tó ń sọ yẹn lórí pé tọ́ lọ́dọ̀ àwọn àfáà, ká kó zakatul fitri jọ sọ́dọ̀ àwọn àfáà, kò sí láì fi mẹ́, kò sí láì fi mẹ́. Kọ́dà bó bá tẹ̀ jẹ́ pé àwọn àfáà àbí wọ́n tẹ̀ dojú iléeṣẹ́ kan lẹ́ẹ̀pẹ́ tọ̀, ẹ máa kó zaka yín wá ká máa bá a pín fáwọn èèyàn, gbogbo eléyìí náà kò ṣe kíni, kò sí láì fi hàn mẹ́. Èyí tó burú ń bẹ̀ ni pé kí iṣẹ́ yẹn kó má dé kíni, kó má débi tí ń lọ. Ìyẹn ni nǹkan tí ó burú jáì léyìí tí kò dáa. Ẹ̀ bá ń fa bá rí i pé àbí wọn bá rí i pé tọ̀, èmi náà miskin ni mí, fakiru ni mí, kí n mú nǹkan kan bẹ̀, kí n wá fún àwọn èèyàn ní ìtókùkù láì fi kí àǹfà ò jẹ́ ń bẹ̀ àbí kí mọ́mú ò jẹ́ ń bẹ̀. Àmọ́ pé kí a wá dá gbogbo ẹ̀ jókòó sọ́dọ̀ wa, ká wá sọ́ di nǹkan tí a máa jẹ́ ń bẹ̀, a máa ta ń bẹ̀, tá à ní gbé lọ síbi tí tó yẹ, gbogbo àwọn eléyìí nǹkan kan ni tí kò bójú mu. Ṣé náà lábẹ́ ọ̀rọ̀ yìí, bóyá àwọn èèyàn, bóyá tí kò sí nùlù lápèjúwe, kì í gbé nùlù náà, bóyá òkè kan ní gbé àbí ó tẹ̀ wá nùlù, àmọ́ tí ó bá ti di, tó bá di dàsìkò ọdún jákà bẹ́ẹ̀, wọ́n máa lọ dáwó sọ́dọ̀ ẹnìkan, ó lè jọ́dọ̀ àfà, ó lè jẹ́ pé ọ̀dọ̀ olórí ẹbí kan, gbogbo wọn lọ dáwó síbẹ̀. So olórí ẹbí yẹn, òun ní ó wá ra gbogbo, yóò ro oúnjẹ, ní ó wá yọ jákà yẹn lórúkọ gbogbo àwọn ọmọ ilé náà. Wọ́n máa ń dáwó, gbogbo wọn dáwó nù fámìlì, eléyìí ó fi tiẹ̀ ránṣẹ́, tí náà fi tiẹ̀ ránṣẹ́. So olórí ẹbí yẹn, òun náà wá ra gbogbo nǹkan yẹn, ló yọ jákà yẹn lórúkọ gbogbo àwọn ọmọ tí ń bẹ lẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa ń dáwó yẹn sọ́dọ̀ àfa, àfa ò yọ lórúkọ gbogbo wọn pátápátá. Ṣé irú yẹn náà ṣé nǹkan tí ó bá ìlànà mu ni, àbí báwo? Kí ni àlàyé tẹ̀lé ṣe fún wa?
Naam, kí Ọlọ́run kí ó bá ní san lẹ́san rẹ̀. Naam, alákọ̀ọ́kọ́ náà, tó bá ṣe wípé ọmọ tí kò sí nílùú ni, pé yín ò sí nílùú, wọ́n wá ń pè é kó dá owó nílùú bòmíì láti lè fi yan zakatul fitr, eléyìí ò bọ́ sí, torí ìlú tó wà, àwọn aláìní ibẹ̀, àwọn ni wọ́n ní wọn kàn yọ fún. Tó bá fẹ́ yọ zakatul fitr tiẹ̀, kó yọ níbi tó gbé wà. Tó bá fẹ́ wá fún àwọn ẹbí ní nǹkan kan, kò sí ohun tó burú kó fi ránṣẹ́ sí wọn. Ìyẹn jẹ́ àkọ́kọ́. Ìlú tó gbé wà, òun ni kó yan zaka bẹ̀. Tó bá yẹ kán jọ wà nínú ìlú ni, wọ́n wá ń dá owó sọ́dọ̀ olórí ẹbí àbí wọ́n máa ń dá nǹkan náà jọ sí ọ̀dọ̀ àfa, kò sí ohun tí ó burú ń bẹ̀ nígbà tó bá ti jẹ́ wípé wọ́n fẹ́ yọ papọ̀ ní orúkọ ẹnì kọ̀ọ̀kan wọn ni, kò sí láìfi ń bẹ̀. Bí ìgbà tá a bá sọ wípé lápèjúwe ilé iṣẹ́ kan tó wà, àbí ká tiẹ̀ sọ pé jàmọ̀yà kan wà tó jẹ́ jàmọ̀yà khairiyya, Àwọn ẹgbẹ́ tó jẹ́ pé àwọn association tó jẹ́ ti Islam náà ní kò burú, àwọn tí ó bá jẹ mọ́ zaka kí wọ́n máa gbé wá, àbáwọn tó bá fẹ́ yan zaka tó lè fitira, iye báyìí òun ni ohun táwọn rí gẹ́gẹ́ bí iye tí zaka tó lè fitira nǹkan lè jẹ́, kán máa dá àwọn máa bá wọn yọ. Gbogbo eléyìí náà ohun tó bọ́ sí ni wọ́n sì lè ṣe bẹ́ẹ̀ fún àwọn ìmáàmù gan. Wallahu ta'ala a'lam.
Naam, ẹni tí ó bá jẹ́ pé ìlú òkèèrè níbẹ̀ lápèjúwe ní sí, torí àwọn ẹlòmíín tí wọ́n wà ń lo òyìnbó tó yẹ kó gbogbo àwọn tó súnmọ́ wọn, wọn ò ní di zaka tul fitr. Gẹ́gẹ́ bíi pé àlàyé tẹ́ ṣe lẹ́ẹ̀kan pé tọ̀, ẹni tí ó bá yẹ pé nínú ìlú ẹ̀, èyí tó dáa ni pé kó yọ nínú kíni, kó yọ nínú ìlú ẹ̀, torí àwọn fùkọ̀rá ò tí ń bẹ ládùúgbò ibi tó wà, àwọn ẹlẹ́ni tí wọ́n kọ́ ní bùkátà sí nǹkan yẹn kó tó kẹ́ ẹlòmíì. Tọ́ wáyé pé ń bẹ lóyìnbó, ń bẹ ní France, ń bẹ lamẹ́ríkà, ó ṣe kíní kan, wáyé pé bọ̀ gbogbo àwọn táwọn jọ wà, wọn ò fi bẹ́ẹ̀ ní bùkátà sí nǹkan yẹn. So irú owó yẹn, ẹni tó wà lù irú owó yẹn, ṣé ó lè send owó yẹn ránṣẹ́ sílé kí wọ́n ra nǹkan yẹn bẹ̀, kí wọ́n pín fún àwọn fùkọ́rà nínú àwọn aláìní tí ń bẹ ládùúgbò ibi tí ìlú ẹ̀ níbi tó ti kó? Wallahu alam.
Naam, kò sí ilé ìfi níbi ilé yẹn. Ó dẹ̀ gẹ́gẹ́ bí lára ohun tá a ti gbà kọjá tẹ́lẹ̀ ni wípé ìlú tá a bá wà náà ni kí a yọ ọ́ sí. Tá a bá wá rí pé wọn ò ní bùkátà sí nínú ìlú náà, nígbà náà a ní àǹfààní láti lè gbé lọ sí ìlú mi. Irú ẹni tó yẹ pé ó wà láyè tá a sọ ìta sí rí wípé kò sí àwọn ẹni tí wọ́n ní bùkátà zakatul fitr, kò sí ohun tó burú kó fi owó ránṣẹ́ sílé kí wọ́n bá yọ zakatul fitr ńbẹ̀. Bí ìgbà tá a bá sọ wípé zakatul fitr náà ó yọ, ó fi ránṣẹ́ sí ìlú tí wọ́n nílò ẹ̀ ní. Wallahu ta'ala a'lam.
Naam, Sheikh Abdulsamad, kí ni ìmọ̀ràn léyìí tí ẹ lè fún gbogbo àwọn mùsùlùmí ní àsìkò tá a wà yìí lórí pé à ń palẹ̀mọ́ àti ṣọdún, à ń palẹ̀mọ́ àti ṣe àti yọ zakatul fitr, níbi pé zakati aṣọ ẹ̀ torí ẹlòmíì náà wà, ṣé ẹlòmíì wà ó lè má lágbára, ẹlòmíì lè má lágbára àti yan zakatul fitr, ṣùgbọ́n yóò bí ṣé nǹkan tá a lè yáwó fi yọ ni, àbí ṣé nǹkan tí a lè lọ jí gbàdo ẹnìkan fi yọ ni, àbí ṣé nǹkan tí asálẹ̀ lu jìbìtì ẹnìkan fi wó kan gba ẹ̀ ń gbọ́dọ̀ mọ́yọ̀ jáka torí ẹ̀ tí ra tíẹ̀rì ẹ̀ ń gbọ́dọ̀ ra tíẹ̀ lọ́dún yìí. So ṣé irú àwọn nǹkan bẹ́ẹ̀, ṣé kí lẹ lè, kí ni ìmọ̀ràn tẹ́ lè gba àwọn mùsùlùmí lábẹ́ bẹ́ẹ̀?
Alhamdulillah, akí dr lórí àkíyèsí yìí pé kí á pè gbogbo àwa jama. Alákọ̀ọ́kọ́, zakatul fitr, nǹkan tí a fi ń ṣe ìbádà ni. Gbogbo nǹkan tí a sì fi ń ṣe ìbádà, èèyàn gbọ́dọ̀ fi ìbẹ̀rù Ọlọ́run bá fi ṣe. So nǹkan tó bá yá sí pé ó ti mú ọwọ́ wípé adọ́gbọ́n sínú rẹ̀, alágbé ti ẹnìkan tá a fi ṣe, tẹ́yìn bá fi nǹkan bẹ́ẹ̀ ṣe ìbádà, kò ní ìbádà. Kódà wọ́n tún padà kọ ẹ̀ṣẹ̀ kalẹ̀ fún sábà wípé ó jàǹbá ẹnìkan ni láti fi ṣe ìbádà. So Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, àkíyèsí yìí, Ànábì gbé kíní yìí kalẹ̀ fún wa, fún ẹni tó bá ní agbára láti ṣe kíni, láti ṣe nǹkan yìí ni. So ẹni tí ò bá ní agbára, òun náà wọ́n nú ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n gbé zakatul fitri fún. So nínú àwọn àkíyèsí tí a tó padà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tó yẹ sí pé àṣìṣe máa ń wá, gẹ́gẹ́ bí àlàyé tí àwọn ustaz tí wọ́n ṣe lẹ́ẹ̀kan, a rí wípé ẹni tó jẹ́ imam àbí tó jẹ́ àfà, òun náà Ọlọ́run ti kẹ́ òun náà débi pé òun náà yóò ṣe kíni, yóò yọ zakatul fitri. Tí wọ́n bá wá kó zakatul fitri fún, so òun náà yóò ṣe kíni, yóò ṣe kíni, yóò dá dúró sọ́dọ̀ tiẹ̀, kò ní wá ka fún àwọn èèyàn. Eléyìí náà iná àwọn àṣìṣe kan tí yóò dáa ni. Àti pé àwa náà tá à ń gbé zakatul fitri káàkiri, tí àwa náà bá ti ní àǹfààní tá a ti mọ̀ ní bá a ṣe ń yan zakatul fitri, àwọn tí a sì gbé fún wọn sì súnmọ́ wa, ó yẹ kí àwa náà kí kíni, ká gbìyànjú kí a ṣe nǹkan bẹ́ẹ̀, kó má jásí pé a tún máa fi de ẹlòmíì. Tó bá sì mọ̀ wípé àwọn àǹfààní yìí náà wọ́n súnmọ́ àwọn èèyàn jù, tá a bá gbé fún wọn bá àláyé fin, gẹ́gẹ́ bí àlàyé tí wọn ustaz tí wọ́n ṣe lẹ́ẹ̀kan, ìmọ̀ràn wa ni pé nǹkan tá a fẹ́ ṣe ìbádà ni, ká fi ìbẹ̀rù Ọlọ́run bá ṣe kíni, ká fi ṣe kó bá lè jẹ́ àtẹ́wọ́gbà láti ọ̀dọ̀ Ọlọ́run bá. Tọ́lọ́run bá kádàrá lọ́dún yìí pé a ìní àǹfààní láti yan zakatul fitiri lọ́dún yìí, kéèyàn ó fi ńlẹ̀, so wọ́n máa san lè san wípé òun náà ṣe kíni, ó yan zakatul fitiri, sábà pé kò ní agbára láti yan zakatul fitiri ni. Àmọ́ pé kí wọ́n gbà á láti ọdún tí mo ti ń yan, ọdún yìí kò ní bọ́ fún mi, mi wọ́ ọ̀nà fi yàn náà ni, mi lọ wá owó kan gbà àbí kí n yáwó kan lẹ́yìn ọdún kí wọ́n tó máa wá sí gbèsè tó máa wá sá káàkiri. Ìsìlámù ò ní wá lára, kí a má nira wá lára. Ṣẹlẹ̀ yóò bá jẹ́ àkíyèsí níwọ̀n ọba fún gbogbo àwa tí a fẹ́ yan zakatul fitr. Wallahu ta'ala a'la wa a'lam.
Naam, kí Ọlọ́run bá kí ó bá san àwọn stars wa ní ẹ̀san olóore. Sheikh, ní ibi tí a ti ń sọ̀kalẹ̀ lọ wọ́ parí díẹ̀díẹ̀, yóò kàn wù mí nítorí pé àwọn nǹkan kan wà tí a máa ń gbọ́ Láwọn àdúgbò wa tó jẹ́ pé irú báwọn ṣe ń lọ yìí sí, ẹ rí i pé mo sọ pé inú ká ṣọdún ní ọjọ́ Jímọ̀ àbí kí a ṣe ọdún ní yawmu sábtì tí ń ṣe ọjọ́ Sátidé tí ń ṣe sàmídì. So àmọ́ ń gbọ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì tí wọ́n mọ̀ sọ pé àwẹ̀ náà dín, àwẹ̀ náà ò pé, àbí nǹkan ṣé àwẹ̀ máa ń dín ni àbí báwo ni? Ẹ bá wa sáré yanjú wa ni.
Naam, a dúpẹ́ fún Ọlọ́run, a sì tọrọ kátìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìbéèrè dáadáa ni àwọn dókítà béèrè, kọ́lọ́n kó san lẹ́san rí àti ẹnì kọ̀ọ̀kan wa náà. Tí a bá ní ká gbólóhùn tí wọ́n sọ yìí, á rí wípé bẹ́ẹ̀ náà ni ní gbogbo ìgbà la máa ń gbọ́ pé àwẹ̀ dín, ní gbogbo ìgbà la sì máa ń gbọ́ pé àwẹ̀ pé. Ohun tá a sì mọ̀ ní Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa, tó gbé Ìsìláàmù kalẹ̀, ọba tó pé ní Ìsìláàmù, ẹ̀sìn tó pé ní. Lẹ́yìn Ìsìláàmù kò tó sí ẹ̀sìn kankan mọ́. Ǹjẹ́ látara àdé yìí, ìbáàdà, àwọn ìbáàdà àti àwọn ìjọsìn ní ọlọ́kan òjọ̀ kan tọ́lọ́run fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìbáàdà tó pé ni. Kò sí yàtọ̀ láàrin ìrun sọ̀látù zuhur àti sọ̀látù magrib àti sọ̀látù fajr. Kò sí yàtọ̀ láàrin ìrun àṣùbà, ìrun àyílà àbí ìrun magribi. Táwa bá ń rí i pé ìkánjú kan lọ lọ́dọ̀ Ọlọ́run ọba, bákan náà ni bọ́lọ́run ṣe ń fẹ́ kí ó wà nìyẹn. Èyí tá a máa sọ pé oṣù pé àbóṣù dín, kò síbẹ̀ nínú Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ń ṣàlàyé oṣù bó ṣe máa ń wá fún àwọn sahaba ridwanullahi alayhim ajma'in, Ànábì ní sallallahu alayhi wa sallam, aṣáàrò hakadha wa hakadha wa hakadha. Oṣù báyìí ni o, báyìí ni o, báyìí ni o. Ó jẹ́ mẹ́wàá mẹ́wàá ọ̀nà mẹ́ta tí a mọ̀ sí 30, 30, ìyẹn 30. Ànábì tí wọ́n sọ báyìí sallallahu alaihi wasallam pé wàṣàrò hakadha wa hakadha wa hakadha. Ànábì sallallahu alaihi wasallam tún padà sọ yìí pé oṣù báyìí ni o, báyìí ni o. Ó mú ọwọ́ àtàǹpàkò, ó tẹ̀ mọ́lẹ̀, ó wá sí báyìí tí ń túmọ̀ sí mẹ́sàn-án. Méjì mẹ́wàá mẹ́wàá méjì ó jẹ́ 20, káfí mẹ́sàn-án kún ó jẹ́ 29, èyí tí ń ṣe venov tí a mọ̀ sí 29. Ó ń jẹ́ ká máa mọ̀ yìí pé èyí yòówù kóṣù wá nínú méjèèjì, ó wá ní 29 ní o venov ní tá a mọ̀ sí 29, àbí ó wá ní 30 ní o 30 ní o tá a mọ̀ sí 30, kò sí yàtọ̀ láàárín méjèèjì, bákan náà ni oṣù pípé ni. A máa wá sọ fúnra wa yìí pé gbogbo àwẹ̀ tá a ti ń bá bọ̀ látijọ́ yìí, a gba àwẹ̀ kan rí kó jẹ́ kó dín, a sì gbà kan kó lè rí, gbogbo ẹ̀ oṣù pípé ni. Yálà ó wá ní oṣù 29, venov, ìyẹn 29, àbí ó wá ní 30 tí a mọ̀ sí 30, ìyẹn 30, gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀ ni ó pé. Ǹjẹ́ gbólóhùn pé ká máa sọ pé ààwẹ̀ dín, nǹkan kan ní tó ṣe wípé àbùkù àti àléébù àti àìpé òun la fi ń tì sára ìjọsìn Ọlọ́run ọba, tí ó sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba ọba tó pé ni, gbogbo ohun tó sì gbé kalẹ̀ fún wa ní ìjọsìn, ohun tí ó pé ni. Kọ́lọ́run kí ó gbà fún ẹnì kọ̀ọ̀kan wa.
A kí àwọn stars wa lórí pé ààwẹ̀ Ramadan kì í dín o, ààwẹ̀ máa ń pè ní. Yálà àgbà venef tá a mọ̀ sí 29, ìyẹn ni pé 29, àbí àgbà 30 tá a mọ̀ sí 30, ààwẹ̀ wa pé. Gbogbo ààwẹ̀ tá à ń gbà láti jọta tí ń gbà àwẹ̀, kò sí kan tí ó dín bẹ́ẹ̀, torí pé iye tọ́lọ́run fẹ́ ká gbà náà láṣìkìní òun náà ní àgbà yẹn. Nítorí bẹ́ẹ̀ ààwẹ̀ wa ò dín, iye tọ́lọ́run fẹ́ kóṣù yẹn ó jẹ́, òun náà ní oṣù jẹ́. Lábẹ́ ọ̀rọ̀ yẹn, Sheikh, tí mo fi béèrè béèrè yẹn, ó ní pé a mọ̀ rí àwọn ẹlòmíì tó yẹ pé tí àwẹ̀ bá rí bẹ́ẹ̀, wọ́n máa ń ní rárá o, àwọn ẹlòmíì máa ń fẹ́ gba àwẹ̀ pé àwọn gbọ́dọ̀ gba tọgbọ̀n yẹn, wọ́n máa gba àwẹ̀ lọ yídì níjọ́ ọdún pé 30 yẹn gangan làwọn gbọ́dọ̀ gbà, àwọn yìí fẹ́ gbà àwẹ̀ kó dín.
Àwọn eléwọ̀n tí a bá ní ká wo àwọn tí ń ṣe eléyìí, wọ́n tako ohun tí a mọ̀ ní ṣẹ̀ríà ìsìlámíyà, òfin Ọlọ́run, wọ́n yapa òfin Ọlọ́run. Kò wá yẹ kó jẹ́ àwẹ̀ nìkan ni wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀. Sọ̀látùl fàjìrì wọn àsùbá, ó yẹ kí wọ́n fi méjì kún kó máa pé mẹ́rin. Bẹ́ẹ̀ náà ni ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún sọ̀látùl magrib, ìyẹn magribi, kí wọ́n fi ẹyọ kan kún kóun náà máa pé mẹ́rin. Tí wọn ò bá ti lè ṣe eléyìí báyìí, kán máa mọ̀ pé èèwọ̀ ni fún àwọn, kì í ṣe ohun tá a kórìíra, ohun tó jẹ́ èèwọ̀ ni fún àwọn káwọn ṣe kí ni o, káwọn tó gbà àwẹ̀ lórí àwẹ̀, nígbà tí Ọlọ́run ti sọ wípé oṣù yìí venof ni mo mú wá fún yín, 29 tí a mọ̀ sí 29, èèyàn gbọ́dọ̀ lékún. Torí ohun tá a mọ̀ ní ẹ̀sìn Islam yóò máa rí yóò máa jẹ́ ohun tí a mọ̀ ní ohun tí ò bọ́ sí fún yàn nígbà tí èèyàn bá fi kún àbí nígbà tí èèyàn bá ṣe kí ni o, tí èèyàn bá dínkù. Gẹ́gẹ́ bí ohun tó sì fi ẹsẹ̀ rinlẹ̀ nínú Al-Qur'an, Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam pé al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Òní yìí ni mo pé ẹ̀sìn fún yín, tí ń túmọ̀ sí pé bó ti ṣe wà náà nìyẹn, nǹkan kan ò tún gbọdọ̀ wá kún mọ́ ní nǹkan tá a mọ̀ sí wípé ṣe báyìí àbí má ṣe báyìí, ó ti pé. Bẹ́ẹ̀ nìkan bá wá mú nǹkan kan wá, ó sọ̀rọ̀ ẹ̀rí ṣáárìn nìyẹn, aṣòfin nìyẹn. Ẹnìkan ò sì jẹ́ aṣòfin nínú Islam bí kì í bá ṣe Ọlọ́run ọba nìkan.
Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam muballigun anillah, òun ló ń fún wa nírò nípa òfin tọ́lọ́run bá bá ṣe fún wa. Ká jáwọ́ níbi eléyìí, nǹkan tó ṣe pé ó tako òfin ẹ̀sìn ni.
Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo àwọn mashayikh tí àjọ ń bẹ́ ń káyẹ̀ láti ọ̀rọ̀ Sheikh Abdulsamad, a kí Ọlọ́run kó bá kí báyẹn ní kankan sí.
Bẹ́ẹ̀ni, so ní àwọn àṣìṣe kan tó máa ń wá ni wípé tí oṣù bá wá ń pé àwẹ̀ yìí o, 29 la fẹ́ gbà, 29, àbí wípé tóṣù yìí o, 30 la fẹ́ gbà, ẹlòmíì wá ní àìrọ́ o, 29 lèmi ó gbà, sábà wípé èyí tí Ànábì gbà jù 29 ló gbà jù, oṣù sì wá pé ní ọdún yẹn, yóò wá kọ̀ rárá pé nígbà tí ọ̀la èyí fẹ́ gbà eléyìí náà, iná àwọn àṣìṣe tí ò dáa ni. Àwọn yóò tó máa sọ pé ẹyọ kan tó kù kò lè ní ẹ̀rọ o, kò lè ní náà báwo, 29 lèmi ó gbà, sábà wípé òun ni Ànábì gbà jù, oṣù sì pé ní àsìkò yẹn. Gbogbo eléyìí náà iná àwọn àṣìṣe tó yẹ pé gbogbo àwa aláwẹ̀ a gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Tá bá mọ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni à ń tẹ̀lé, òun náà ló gbé òfin wá fún wa, kí àwọn ọmọ dọ́gbọ́n sínú èyí tí àwa ń ṣe, kí ọba dẹ́dà kí ó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, kó sì kíyèsí wa.
Àmín, jazakumullahu khairan. Níparí, akí àwọn mashayikh tí àjọ wà látòrọ̀ tí àjọ ń bá ètò bọ̀, akí àwọn fadilati Sheikh Abdulsamad àti àwọn Sheikh wa Al-Fadil Sheikh Fadlullah Akiyemi, kí Ọlọ́run kí ó bá wa san yín ní ẹ̀san rẹ̀, Ọlọ́run jẹ́ kí a rí pẹ́ ọlá ọlọ́lá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Ọ̀rọ̀ tí à ń yanjú bọ̀ látòrọ̀ òun náà ni ètò nípa zakatul fitr eléyìí tí a mọ̀ sí jaka. Kì bá dáa kí àwa mùsùlùmí ká ṣègbìyànjú láti lè kó nǹkan kan jọ, láti lè yan jáka yìí, torí pé nǹkan kan ni tí yóò jẹ́ pẹ̀ṣẹ̀rẹ́ fún kùdìẹ̀kudiẹ fún àwọn nǹkan tí a ṣe ní Ramadan, yóò sì jẹ́ àǹfààní àti oore fún wa nígbà tí ó bá di alqiyama, ọjọ́ tí a fẹ́ lọ gba ẹ̀san níwájú ọba tí ó ní wá. Lábẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn àlàyé tí a ṣe ń bẹ̀ nípa bá a ṣe ń yọ ni àti àwọn ẹni tó ṣọ̀rọ̀ yẹn fún pé ká yọ àti àwọn àsìkò tí ó yẹ ká yọ, kọ́lọ́n jẹ́ kí ó wúlò fáwọn àtàsọ, kó sì wúlò fún ẹ̀yin náà tí ẹ láǹfààní láti lè gbọ́ wa. Gbogbo nǹkan eléyìí táwa sọ yìí tí ń ṣe zakatul fitri, bẹ́ẹ̀ náà ni zakatu jẹ́ zakat owó. Gbogbo àwa tí Ọlọ́run bá ṣe fún ní àwọn àsìkò yìí, ẹ jẹ́ kí a kó zaka jáde, kó má jẹ́ pé sàárà láàmú ṣe pé à ń ra kíní fáwọn èèyàn ṣe, ká kó zaka jáde lórí súrọ̀ bá ṣe ṣe kéde lórí àwòrán tí a fi ń yọ zaka, nítorí pé kí ìlú náà kó bá lè rọrùn díẹ̀, kí Ọlọ́run bàbá láàánú kó ṣe jíjẹ mímu kó ṣe nírọ̀rùn fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá àánú ọlọ́lá ọlá ìjẹ́kanṣo ti ọba Allah. Eléyìí ni a fi máa ṣe lọ ní àsìkò yìí. Gbogbo ìta wí láàyè yìí, èyí tó bá bá ti Ọlọ́run ọba mú mẹ́, ajá sí pé tàwífíkù láti ọ̀dọ̀ ọba Allah ni. Èyí tí ó bá tí ahọ́n bá gbé wa mẹ́, ajá sí pé àṣìṣe láti ọ̀dọ̀ tiwa ni àti láti ète láti ọ̀dọ̀ ṣẹ̀tọ́n. Àbí Ọlọ́run ọba kí ó yà wá ya ṣẹ̀tọ́n, kó sì ya ṣẹ̀tọ́n ya àwa náà. Ọlá àánú ọlọ́lá jẹ́ kan ṣe Ọlọ́run kó tún àníyàn wa ṣe ká bàa lè rí ẹ̀san lórí gbogbo nǹkan tí a ṣe. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn àǹfààní àwọn tí a jọ ń bẹ́ ń kalẹ̀, Sheikh Abdulsamad àti Sheikh Fadlullah. Eléyìí ni a fi máa ṣe lọ ní dídá sí wípé subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wassalamu ala al-mursalin walhamdulillahi
rabbil alamin.
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.